Ẹ káàbọ̀ padà láti abala àwọn amúlùúdùn. A lérò pé ẹ tún ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémi Bọ́lá lónìí. Ẹ tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí a darapọ̀ mọ́ lọ́sẹ̀ tó ń bọ̀ bí ó ti ṣe mọ́ mú àkọ̀tun wá sí etí ìgbọ́ yín. Èyí tọ́pọ́n sún kàn báyìí, ẹ̀yin náà ti mọ̀ pé òní ọjọ́ Jímọ̀ báyìí, abala tó kù òun náà ni abala tí a ti mọ̀ ń gbé àwọn òṣèré wá, yálà bóyá àwọn olórin ni, àwọn apanilẹ́rìn ni, àwọn òṣèré orí ìtàgé ni, tí a ti mọ̀ ń gbé wọn wá lọ́lọ́kan òjọ̀kan, tí a ó sì mọ̀ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Lónìí bí ìṣe wa, a tún ti ní àlejò pàtàkì míì ní ilé agbára tí a ó jọ mọ̀ tún pẹ̀kẹ́lu àwọn ọ̀rọ̀ tí a ó mọ̀ pàdé wọn. Báwo ni wọ́n ṣe jẹ́, bóná ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, bóná gbé dúró, gbogbo ẹ̀ òun náà ni a mọ̀ ẹjọ́ sọ lónìí. Àlejò wa tí a sì gbé wá sí orí ètò lónìí, àwọn náà ni arábìnrin Kẹ́hìndé Abídèmí, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí Kenny B Records. Olórin ìbílẹ̀ ni wọ́n, tí wọ́n á sì máa kọrin ní èdè abínibí ti Oǹdó. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ pẹ̀lẹ́ olóòtú.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́.
Ẹ jẹ́ kí àwọn aráalé mọ Kenny B Records.
Orúkọ mi ni Kẹ́hìndé Abídèmí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan. So mo jẹ́ olùdarí Kenny B Record because mo máa ń kọrin lédè Oǹdó. So mo dẹ̀ máa ń ta iṣẹ́ mi, so mo dẹ̀ máa ń ta any other things tó jẹ́ bí àṣà, anything tó bá jọ mọ́ àṣà, òun ni mo máa ń ṣe. So èmi ni aláṣẹ Kenny B Record ṣá.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká wá wò báyìí, láti ìgbà wo gan lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ record yìí, lẹ ti bẹ̀rẹ̀ sí ń darí, lẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin?
Bẹ́ẹ̀ni.
Torí ẹ sọ pé ẹ ń kọrin níbílẹ̀, ẹ dẹ̀ tún jẹ́ olùdarí fún record kan. Láti ibo ló ti bẹ̀rẹ̀ gan, bó ni ìrìn àjò orin kíkọ àti tó di pé ẹ ń darí orin ìbílẹ̀ nǹkan kan, ibo gan ló ti bẹ̀rẹ̀ wá?
Ìrìn àjò yìí bẹ̀rẹ̀ bí ó ń lọ bí ọdún 10 báyìí. Ní 2010/11 òun ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn nígbà yẹn, mo rántí.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé ẹ torí ọ̀pọ̀ àwọn èèyàn tá a máa ń ní Ṣé ẹ jogún bá ni, ṣé ẹ kọ́ ni, ṣé ó wù yín ni, ṣé ìmísí yẹn kàn wá tẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ ni, àbí
Ṣé àjogúnbá ni? Àbí ẹ lọ kọ́?
Mi ò kọ́.
báwo gan?
Mi ò kọ́, mi ò dẹ̀ jogún bá. Ó kàn wá ni.
Báwo ló ṣe wá jẹyọ?
Mo rántí nígbà yẹn ní 2010, èmi àti màmí la jọ sùn sínú ilé. Mo wá jí wọn lóru around 1 o'clock. Mo ní mo fẹ́ máa kọrin. Ó ní ṣé kò sí? Mo ní kò sí. Mo ní mo fẹ́ máa kọrin. Ó ní kí n jẹ́ kílẹ̀ mọ́ kí n tó máa kọrin. Mo ní no, mo ní mo fẹ́ bẹ̀rẹ̀ lóru yìí. Ah. Ó ní màá tiẹ̀ jẹ́ kílẹ̀ mọ́ kí n tó máa kọrin. Mo ní rárá o. Mo ní tí mi bá ti kọ́ báyìí, mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ó ní ó dáa, máa kọ́. Mo wá lọ gbé báàgì school tí mo ti lò sẹ́yìn sẹ́yìn, mo wá lọ gbé jáde. Mo wá mú ìwé ńbẹ̀. Àwọn àyè kan ṣí sílẹ̀ ńbẹ̀ tá a kọ nǹkan kan sí. Mo dẹ̀ mú gègé mi. Mi ò kàn mọ nǹkan tó ń gbérin yẹn wá lóru yẹn, orin tí mi kọ rí tí mi ò mọ̀. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní compose, tí mo bẹ̀rẹ̀ sí ní kọrin yẹn, tí mò ń kọ, tí mò ń kọ, mò ń kọ sílẹ̀. Ìgbà tílẹ̀ wá mọ́, mo tún wá rí àwọn kọ̀ọ̀kan náà kọ sí, wá di bí ọjọ́ kẹta sọ́jọ́ yẹn. Mo wá pe brother mi kan, wọ́n pè ní Aziko. Cameraman ni, ó tún direct iṣẹ́ náà, mo máa ń ya fíìmù. Mo wá pè pé mo fẹ́ máa kọrin torí mi ò mọ bá ṣe ń ṣe, mi ò mọ anything nípa orin kíkọ.
Kíkọ.
Mo ní mo fẹ́ máa kọrin. Ó ní kí n sọ pé Ọlọ́run, mo lọ́lọ́run mo fẹ́ máa kọrin. Ó wá ní ó dáa, ó lóun bọ̀, ó ní ṣé mo wà nílé? Mo ní mo wà nílé, mo ṣì wà lọ́dọ̀ màmá mi nígbà yẹn. Bó ṣe wá bá mi nìyẹn. Ó wá lórin wo mo ti ní sílẹ̀. Mo ní báyìí báyìí ni. Ó ní kò tíì pé album. Ó ní kí n lọ wá sí i. Mo ṣáà tún gbé ọpọlọ kalẹ̀. Mo tún bẹ̀rẹ̀ sí ní kọ sí, ó ṣáà pé. Ó wá láwọn wo ló fẹ́ lùlù fún mi báyìí. Mo ní mi ò mọ èèyàn kankan. Bó ṣe lọ wá àwọn tó ń lùlù nìyẹn, wọ́n pe àwọn guys yẹn ní Ẹyẹrègbè, Jíbáyọ̀ Cream. So bó ṣe lọ pè wọ́n wá nìyẹn. Wọ́n wá ń lùlù, a ṣáà ń ṣe rehearsal. Ó wá kú studio. Ó wá ní studio wo mo mọ̀. Mo ní mo sọ pé mi ò mọ anywhere. Bó ṣe mú mi lọ sí ọ̀dọ̀ bọ̀bọ́ kan, wọ́n pe bọ̀bọ́ yẹn ní Goodness. Goodness Studio, Dare Goodness. Ibẹ̀ ni mo ti lọ ṣe àwo alákọ̀ọ́kọ́. Mo ṣe àwo alákọ̀ọ́kọ́ nígbà yẹn ní 2011. That was January. Mo wá launch ẹ̀ ní 2011 yẹn March. Mo ṣe launch ẹ̀ nígbà yẹn. So Pẹ̀lú àtìlẹ́yìn Mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe, mo ṣàwo kìíní, mo ṣe kejì, mo ṣe kẹta, mo ṣe kẹrin, mo ṣe karùn-ún, títí dórí kẹfà.
Láti ìgbà yẹn lẹ ti kò sí. Ó ga, ó lágbára.
Ẹ ti ṣe púpọ̀ jáde.
Ẹ ti gbìyànjú.
Kẹfà.
Bẹ́ẹ̀ ni.
And they are all videos. Ẹyọ kan péré ló jẹ́ audio ńbẹ tí mo release ní last year December, Ìkímògùn.
Kìmọ̀gún. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé àárín òru ẹni ẹ kàn jí.
Pé táwọn gbà mí sí tiwọn.
ẹ gba ìmísí. Ẹ ṣe ká ní pé lóru lóru náà ń gbé ìmísí wa nàbí bo gan lẹ ti ń gba ìmísí?
Lóru lóru náà máa ń gbé wá.
Ṣé ẹ ká ṣe báyìí, ṣé lóòótọ́? Nítorí nígbà míì àmọ́ àwọn ará àwọn òṣèré tá a máa ń gbé wá síbí, ẹlòmíì á ní ẹ òun tẹ̀ mọ́ bí mi sí yẹn ṣe wà, àmọ́ tóun bá ti dé ojú agbo báyìí, Yóò kàn wá.
yóò kàn wá.
Ẹlòmíì á ní orí ìrìn ni.
Ẹlòmíì ò ní àwọn tí ń jẹun lọ́wọ́.
Ẹlòmíì láàárín àwọn ọ̀rẹ́ òun, bóyá tóun bá ń gbọ́rọ̀ ẹ so lóru.
Tẹ́mi bá ti fẹ́ record, bóyá mo fẹ́ lọ studio, bóyá mo fẹ́ lọ ṣe tribute, birthday kìíní ni, or mo fẹ́ lọ ṣe album gangan, òru ni mo máa ń ṣiṣẹ́ náà máa ń gbé wá. Gbogbo tá bá dẹ̀ fẹ́ lọ show, show kan la ti ń bọ̀ nsìn, tá bá fẹ́ lọ show, tá bá fẹ́ lọ play or wherever, a kì í ṣe rehearsal. All my crew, they are all professionals. Tá bá ti débẹ̀, a bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. But a mọ bó ṣe ń ṣẹlẹ̀, a dẹ̀ máa lù tí là fi ṣú, a dẹ̀ ní fìkan pé méjì, ó dẹ̀ máa dùn.
Iṣẹ́ ń lọ náà.
Ó dá ẹja gbé bàbá ẹ. Èmi tiẹ̀ nífẹ̀ẹ́ sí gbogbo bí ìrìn àjò yìí ṣe ń bọ̀, torí dà pé alákọ̀ọ́kọ́ rèé tá máa ní òṣèré tó yẹ pé lóru lóru ló ń gbé wá, gbogbo ẹ̀ dẹ̀ ń jọra wọn.
Lóru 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 Bàjẹ́.
Ẹ jẹ́ ká wá wò látìgbà tí ẹlẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àwọn ìdojúkọ wo gan lẹ ti dojúkọ tó wo tẹ wò pé, torí ẹlòmíì á rí ìdojúkọ míì pàápàá wò pé jẹ́ ń wo kíní tiẹ̀ sú mi, jẹ́ ń wo nǹkan míì ṣe, jẹ́ ń ṣe. Látìgbà tẹ ti bẹ̀rẹ̀ ẹ, gbogbo bẹ ti ń sá síbí sá sọ̀hún ti pẹ̀lú àwọn tẹ́ ń bá ṣiṣẹ́ lápapọ̀, ìdojúkọ wo gan lẹ ti bá pàdé?
Ó pọ̀ Bọ̀ kí n fẹnu bà díẹ̀ ń bẹ̀, because tá a bá ní ká sọ gbogbo ẹ̀, àní kúrò ń bíbá ẹ lẹ́nu. Alákọ̀ọ́kọ́, tá a bá fẹ́ yaṣẹ́, ìdojúkọ máa ń wà gan. Torí tí n bá fẹ́ yaṣẹ́ mi, mo like kí n máa lọ sí àwọn tourism bíi Ẹ̀rìn-Ìjẹ̀ṣà waterfall, Ọ̀ṣun Òṣogbo, Òkè Ìdànrè, gbogbo ibẹ̀ yẹn ni mo ti lọ yaṣẹ́, different different places. So tá a bá wá débì míì gbà míì, a ti lè lórin iṣẹ́ yẹn kúrò níbi tá a wà o, ká play, ká jó, ká ṣe gbogbo ẹ̀, ká record, kò ní sí nǹkan tá a ṣe. Tá a bá kàn débi tá a ti fẹ́ lọ yaṣẹ́ tó jẹ́ tourism yẹn, everything lè lana lójijì, kó má ṣiṣẹ́ mọ́. Oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀. Ìmíì adébẹ̀ báyìí, nǹkan míì ló máa ṣẹlẹ̀. Ẹ̀ mà irú àwọn ibi tá a ti lọ ń yaṣẹ́ yẹn kì í ṣe bí lásán. So torí ti bẹ́ẹ̀ náà, àdẹ̀ dáwọ́ dúró. Èyí tó kọ́kọ́ ṣe wá, kíní ló ti ṣe wá, Ẹ̀rìnjẹ̀ṣà waterfall, akórinṣẹ́ wa débẹ̀, a sì lò ó kúrò lẹ́kìtì, a lọ yaṣẹ́ lẹ́kìtì ní Ọlátòtẹ̀ lẹ́kìtì, a sì lò láàárọ̀ ọjọ́ yẹn, a lò mọ́jú ni, a lò láàárọ̀ ọjọ́ yẹn. Ìgbà tá a máa dé Ẹ̀rìnjẹ̀ṣà waterfall lọ́jọ́ kejì, gbogbo nǹkan tá a kó síbẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí ní yọ èéfín jáde ni. Ẹnìkan wá wá lára àwọn aráàlú yẹn, wá sọ pé ṣáà mọ̀ pé irinṣẹ́ tá a kó wá ò lè ṣiṣẹ́ ni. A ní kí ló dé? Asanwó tá a fi wọlé náà, asanwó gate fees, so kí ló dé tí ò ní ṣiṣẹ́?
Tí ò ní ṣiṣẹ́.
Ó ní ṣáà mọ̀ pé omi tó wà níbí báyìí kò kí ń gbé ariwo sétí, ariwo méjì ò kì í ṣiṣẹ́ pọ̀, a lè máa fi speaker wa dí nǹkan tó wà níbí létí.
Lọ́wọ́.
Tógo bá ti ń jẹ́ tọ́lọ́run, fóònù la fi play orin tá a fi jó lọ́jọ́ yẹn, small phone, Nokia phone kékeré.
Ìyẹn ni pé kò ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́ tá a fi pè bẹ́ẹ̀. The same thing Òkè Ìdànrè, bó ṣe jẹ́ nìyẹn yẹn 2015. Ìgbà tá a lọ sí Ọ̀ṣun Òṣogbo náà, a sì play kíní yẹn, a sì gbọ́nu mọ́tò débẹ̀ ni. Kí la débẹ̀ fún báyìí ní Ọ̀ṣun Òṣogbo gangan níbi omi yẹn, everything ò tún ṣiṣẹ́ mọ́. Ṣé ìgbà tá a bá lọ play nírìn àjò, tá a bá ń bọ̀, tó lè máa dá wa lọ́nà la fẹ́ sọ ni? But gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àṣà ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà, Ọlọ́run bá yín ṣe. Èmi wá fẹ́ béèrè báyìí pé tá bá ní ká wò ó, irú èyí tẹ̀yin yàn láàyò yìí, ó jẹ́ nǹkan tó yẹ pé kò ń ṣe nǹkan tó tó wọ́pọ̀.
Tó
Bẹ́ẹ̀.
Ó lójú àwọn èèyàn tó ń ṣerú iṣẹ́ báyìí. Báwo gan lẹ ìhà wo gan làwọn èèyàn kọ sí yín, pàápàá jùlọ ẹ ó dà pé ẹ kọrin lóńdó, Oǹdó tí mi mọ̀ o pé Oǹdó náà lè ẹ̀ ń gbé. Ẹ dẹ̀ ní ẹ ti ṣiṣẹ́ lẹ́kìtì, ẹ ti ṣiṣẹ́ káàkiri. Báwo ni ìtẹ́wọ́gbà àwọn èèyàn sí ìtẹ̀yìn kọ kan á wò pé èwo gan ni obìnrin yìí ń sọ yìí.
Pàápàá jùlọ ṣe fún àwọn míì tẹ̀lé wọ́n gbọ́ èdè Oǹdó ọ̀hún, báwo ni tí ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́, báwo ni wọ́n ṣe ń gbọ́?
Báwo ni ìhà wo làwọn èèyàn kọ sí irú iṣẹ́ tẹ̀yin ṣe?
Wọ́n ní ẹni tá a fi rán ó yàtọ̀ sẹ́ni tó lọ jí wò. Kò sílùú tá a dé Tí wọn ò tẹ́wọ́ gbà. A ti lọ play ní Emunede after Ekpoma ní Warri lọ́hùn. A ti lọ play l'Abuja, l'Ékòó, ní Ìwó, ní Ìbàdàn, different different places, ní Warri fúnra ẹ̀ gan láti lọ ń play. But kò sí bá a ṣe kọ́, kò bá jẹ́ mọ́là ló wà ń bẹ̀, á jó sí. Meanwhile, tá a bá ti dójú àgbo, nǹkan tó bá ti bá yàn mú la máa fún. Tí Yorùbá bá wà ń bẹ̀, a máa yí. Ẹ understand?
Bẹ́ẹ̀ni.
A máa yí tó máa fi gbọ́ nǹkan tá a kọ.
Ẹ̀kọ́. Ìyẹn ni pé ẹ̀yin mọ bẹ́yìn ṣe
A máa bá ṣe máa tá ṣáà máa gbowó jáde lọ́wọ́ àwọn people yẹn pé ní bíbá ilé ni o, wọn ò bí ẹ̀dá kó mọ̀nà wo àwọn náà ni. So tá a ṣáà máa gbowó jáde lọ́wọ́ àwọn people yẹn tó máa ná wa lówó. Tó bá dẹ̀ kọ́ kó dùn létí wọn, ò ní fẹ́ náwó. But a máa rí pé a try gbogbo agbára wa láti pé even nǹkan tó tún máa bèrè ibo làṣà tó máa ní ká fóònù ní káàdì. Ẹ believe ẹ, ibo a tún ní ká fóònù ní káàdì pé òun like performance wa. Ibo ni o.
Ẹ báwo lẹ ṣe fẹ́ gbowó jáde látọ̀rí torí orí ètò Káàárọ̀ Oòjíire làwa wà báyìí? Báwo lẹ ṣe fẹ́ gbowó jáde látọwọ́ wa? Ǹjẹ́ tí ẹ ti pèsè nǹkan tẹ́ fẹ́?
Tí n bá jó fún yín bíbá ilé ni, ẹ tó bẹ́ẹ̀ kẹ́ mọ́ náwó.
Yé, ó ga.
Àwa náà gbowó lọ́wọ́ wọn.
Àbí?
Ìta àwa náà gbé yín wá. Ẹ tẹ́ wá jó lórí.
Ẹ kò sí wàhálà, but èmi máa gbowó kí n tó kúrò mi báyìí, torí nígbà tá a bá tún kẹ̀kẹ́ jó sílẹ̀ sí.
Ẹ dẹ̀sán kọ́kọ́ lẹ́ẹ̀kan sọ pé tẹ bá dàgbò ẹ, nǹkan táwọn èèyàn bá fẹ́ lè máa yí sí ẹ, kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe máa gbọ́. Ṣé ẹ ti mọ nǹkan táwa fẹ́ bá ṣe wà lórí ètò wọn?
Kí lẹ̀yin fẹ́?
Kò ní ìka sọ fún yín, ṣáwọn ará àwọn tẹ̀ ń ṣeré fún ṣọ́ máa ń sọ fún yín.
Brother ìfẹ́ jọ mọ́là.
Àyọ̀ ẹ ti ṣe. Ọgbọ́n ti ṣe.
Ẹ àwọn mọ́là náà papọ̀ wọ́n bí tó ti wá.
Torí tí n bá ti fẹ́ lọ gbowó nídìí ATM sábó, tírú yín bá ti wà wájú mi, mo ti mọ̀ pé mọ́là lélẹ̀.
Ah, ẹ ti ṣe. Ẹ rí i pé ńgbà tí mo sọ̀rọ̀ gan, mi ò sọ mọ́là.
Inú mi mọ́ wọ́n
Tẹ bá dé ṣáàgó, ẹ máa rí pé mọ́là mi ò gbóǹdò ju olóńdó lọ.
Ibo pàápàá.
Ó gbóǹdò ju olóńdó lọ. Ah, ẹ má wọrẹ, ẹ fi bẹ́lẹ̀.
Èmi wá ń kọ́.
Ṣẹ́yìn.
Àwọn jọ Ibo.
Mo ti rí ṣe wà pé bí àdìrẹ lẹ́yìn wọ̀, tiwantiwa ní tẹ̀yìn tí.
Ṣé àwa èrè àwa ṣàmà ń gbà yí gbogbo ìgbà.
Ẹ ó dáa, ó dáa, ẹjẹ́ àtẹ̀síwájú.
Tí mo ti rí tẹ́ ti wọ Kampala báyìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹjẹ́ àtẹ̀síwájú.
Fi bẹ̀rẹ̀.
Láti bí ìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, a béèrè pé àwọn ìdojúkọ wo ni ẹ dojúkọ tí ẹ sì ti mẹ́nu bà. Ẹ ọjọ́ wo gan-an lẹ lè ní pé "Ah, láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí o, ọjọ́ yìí nínú mi dùn jù," tí ó yẹ pé ó jẹ́ ọjọ́ mọ́ni gbàgbé fún yín?
Mọ́ni gbàgbé Fún yín. Ẹ rò ó.
Kò síjọ́ tínú mi ò kí ń dùn. Ṣe rí ọjọ́ tínú mi wá máa ń dùn jù kí ṣọjọ́ kan. Tí n bá ti ṣe àwo tuntun jáde, tó bá ti wá ń pè mí lọ́tùn lósì, fóònù mi ò kí ń sinmi. Hello Abídèmí, aráwò tá a ṣe o, aráwò tá ẹ ṣe o, inú wa dùn, ó dùn. Ibo làwọn ti lè rí copy? Wọ́n fẹ́ send ẹ̀ sọmọ wọn nílùú òyìnbó, wọ́n ní di 500 copy, wọ́n ní di 100 copy. Fóònù mi ò kí ń sinmi, mo máa ń charge fóònù always ni. So inú mi máa ń dùn tí n bá ti ń gbọ́ irú àwọn ìròyìn yẹn.
Ìyẹn ni pé kò sọ́jọ́ kan tẹ́lẹ̀ sọ pé rárá o.
Kò sọ́jọ́ tínú mi ò kí ń dùn.
Ẹ ọjọ́ wo gan-an lẹ rò pé ah, èmi yìí pàápàá, bóyá ẹ lọ ṣeré níbì kan ni o, àbí ìyà táwọn kan kọ sí ẹ wò pé ah, èmi yìí ọjọ́ yóò bá
Dàbí pé kó lọ́jà
Ọjọ́ tínú mi ò kí ń dùn ni pé tá a bá ti lọ play, tá a bá ti tà, inú tèmi ò kí ń dùn tá a bá ti tà ní show.
má wáyé. Ó jọ pé Ọ fẹ́ràn owó ju kí ló dé.
Ẹ fẹ́ràn owó. Wọ́n fẹ́ràn owó gan.
Tá a bá ti tà show, inú mi ò kí ń dùn. But tán bá ti gbé síwájú mi bí eléyìí, tẹ́yìn gan bá wà ń bẹ, ẹ máa rí pé ẹ̀rín yẹn yàtọ̀, orin yẹn gan yàtọ̀. Ẹ mà, orin yẹn máa ń yàtọ̀, wọ́n máa ń gbé wá ni.
Tí wọ́n bá ti ń fi basket kówó wá.
Mo fọ́ ọ, wọ́n máa ń gbé wá ní orin yẹn. Tí n bá ti rí yín báyìí, mo ti mọ̀ pé orin tó fit yín lélẹ̀, ẹ máa náwó yẹn níṣẹ́, honestly.
Ó dá wọn lójú.
Ó dẹ̀ jẹ́ kí wàá béèrè ìbéèrè yìí. Èmi máa ń nífẹ̀ẹ́ láti béèrè ìbéèrè lọ́wọ́ àwọn èèyàn. Pàápàá jùlọ àwọn èèyàn á wò pé ibì kan téèyàn bá wà pàápàá, ó lè má tó yàn láti làlùyọ àbí nǹkan.
Pàápàá jùlọ, ibi tá a wà yìí.
Torí tẹ bá ní kẹ́ ẹ wò ó, ẹlòmíì ó lè bẹ̀rẹ̀ pàápàá jùlọ nípínlẹ̀ Ondo yìí, ẹlòmíì ó lè bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ondo yìí díẹ̀díẹ̀, á wò pé òun fẹ́ blow, kóun lọ síbi Èkó, Àbújá, nǹkan nǹkan, òun kóun lọ síbi tó táyé wà dáadáa.
Bóyá kó wọ̀ gbọ́dọ̀ jẹ́ ń fi ìpínlẹ̀ Ondo lẹ̀ jàre, jẹ́ máa lọ sí àwọn ìlú míì.
Báwo gan ni ìrìn àjò tiyín àti iṣẹ́ tẹ́ ṣe pẹ̀lú ìpínlẹ̀ tẹ́ wà ǹjẹ́ bẹ́ẹ̀ ni, ṣé ó ń wù yín lórí?
Ǹjẹ́ nǹkan tí ẹ ti fìgbà kan rò ó rí pé tọ̀ bóyá tó bá tiẹ̀ dé ìpele kan o, kí n kúrò níbí?
Ondo dáa. Ẹni tó bá ní Ondo ò dáa kò mọ nǹkan tó ń ṣe, ọ̀lẹ́dẹ̀ tún ni. Ondo dáa, kò síbi tí ò dáa, but ibikíbi tó bá ti wà, kó ṣáà tún bẹ̀ ṣe. Mo ti lọ sékòó rí tí mo gbé lẹ́kọ̀ọ́ dáadáa. Ìgbà yẹn mo tún lọ sí School of Music dáadáa ń bẹ̀ gan.
But kọ́lọ̀ máa ń jẹ́ ká sọ pé èèyàn padà tẹ́ bọ̀ láti, because ṣe rí, tí n bá lọ play ní mi bá lọ play ń Warri, kí n lọ play l'Ékòó, kí n lọ play kíní, kò dàbí ìgbà tí n bá play l'Óńdó. Ṣe rí, tí èèyàn 500 bá wà lójú agbo l'Óńdó, 490 máa gbédè mi. Tí n bá lọ sí Warri, tí 500 bá wà lójú agbo, àyàfi àwọn tó bá jẹ́ Oǹdó ń bẹ̀ yẹn àbí àti ọ̀ àwọn tó kúrò l'Óńdó ń bí tán lọ síbẹ̀ yẹn ló máa gbọ́ nǹkan tí mò ń sọ. Gbogbo wọn lè nífẹ̀ẹ́ mi o, bọ̀ kò lè dàbí pé àwọn tó mọ̀ dáadáa.
Lè dàbí kán ní
Wọ́n lè nífẹ̀ẹ́ mi, kán like bí mo ṣe ń jó, bá a ṣe ń kọrin, kán máa náwó fún mi, kí mọ́là máa náwó, kí ibo máa náwó, bọ̀ kò dàbí pé àwọn Oǹdó lílé wọ́n máa ń yé wọn l'Óńdó dáadáa. Wọ́n dẹ̀ like anything culture tá bá ti jọ even tó bó jẹ́ ọmọ Oǹdó tó bá wà nílùú òyìnbó, tó bá lè jàjà dé sí Nàìjíríà báyìí, tó bá rí ibi tó ti ń kọrin Oǹdó kinní kan, bí wọn ò pè sí party yẹn, ó máa wá síbẹ̀.
Tó gbé àṣà àti ìṣe wọn
Inú ẹ̀ á dùn because ó pẹ́ tó ti rí nǹkan wọ̀nyẹn rí. Ẹ understand? Èmi like Oǹdó o. Mo dẹ̀ dúró déédéé l'Óǹdó, mo dẹ̀ ń sọ nǹkan. Bí mo lọ sílùú òyìnbó lẹ́ni, mi ò lè jókòó ńbẹ̀. Mo máa padà, bóyá kí n kàn lọ, kí n lọ sinmi, kí n dẹ̀ padà sóǹdó mi jẹ́jẹ́jẹ́. Mi ò lè dé ní anywhere than Oǹdó.
Ẹ kó tó di pé abọ́sábàlá tẹ́ ti máa ṣeré fún wa, ǹjẹ́ ẹ mọ̀ pé Oǹdó la wà?
Mo mọ̀.
Ṣé mọ̀ pé àwọn tó olóòtú àgbà wa, ọmọ Oǹdó ni wọ́n?
Ọ̀gá àgbà pátápátá.
Mo mọ̀.
Ẹ ṣé ẹ ti wá ready láti ṣeré fún wa báyìí?
Fully ni mo ready wà.
Fún Kaftan TV.
Èmi náà sọ náà.
Fún olóòtú àgbà.
Wọ́n rí pé wọ́n kó wa tán ni, wọ́n kó wa tán.
Fún gbogbo wa. Ó lágbára.
Ó dáa, kó tó di pé kó tó di pé adé abala ọ̀hún, ẹ jẹ́ kí n sáré béèrè ìbéèrè kan, ẹ kàn bá mi dáhùn rẹ̀ láàrin bí àbí ìṣẹ́jú kan ẹ péré.
Ẹ̀yà aráalé ní ó wà super.
Ó ní pé ní agbo àwọn amúlùúdùn pátá, yálà bóyá olórin ni, òṣèré orí ìtàgé ni, apanilẹ́rìn, agbo kan náà ní gbogbo yín wá. Báwo lẹ ṣe lè ní ìbáṣepọ̀ yín pátá? Ǹjẹ́ ìrẹ́pọ̀ wà láàrin gbogbo àwọn amúlùúdùn pátá?
Ìrẹ́pọ̀ dẹ̀ wà. PMAN lèmi wà báyìí. PMAN, gbogbo olórin nípínlẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé ló ń jẹ́ PMAN. So bí ọdún 2 sẹ́yìn, mo jẹ́ social secretary wọn, but lẹ́nu ìgbà tán dé soft tán yan àwọn míì síbẹ̀, mo jẹ́ treasurer, but mo ti gbé pò lẹ́bàá, mi ò ṣe anything. So gbogbo ìgbà tá a dẹ̀ fi ń ṣe gbogbo wọn yẹn, ìrẹ́pọ̀ wà láàrin gbogbo olórin, àyàfi eléyìí tó bá sọ pé òun lè bá PMAN ṣe, but gbogbo PMAN, ẹyọ kan ní gbogbo wa. Ìrẹ́pọ̀ dẹ̀ wà, kò sẹ́ni tó lè fẹ́ ṣe nǹkan. Tí n bá kúrò níbí báyìí gan, party kan la tún lọ, PMAN ló dẹ̀ tún ṣe party bẹ́ẹ̀, so gbogbo wa jọ lẹ̀ pọ̀ ni.
Èyí ni pé ìrẹ́pọ̀ tó dán mọ́rán ó wà láàrin yín.
Ìrẹ́pọ̀
Ó dáa, ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti rí tí a ti ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú wọn látàárọ̀. Ẹ jẹ́ kí a sáré dókè lọ́hùn náà. Nígbà tí a bá padà dé, gbogbo ilé ìtàn tí náà kó wá fún wa.
Bẹ́ẹ̀ ni, àsìkò ti tó.
Èmi náà wọ́n pé ẹ̀yin náà wà nílé ẹ̀ tẹ́ ẹ̀ ti ń retí pé ó dáa, ìtàn tẹ̀ náà wọn kó wa yìí, a fẹ́ gbọ́, a fẹ́ gbọ́.
Ká rí.
Nígbà tá a bá padà dé, ẹ̀ wọ́n wá tú kẹ̀kẹ́ rẹ̀ lẹ̀, àwa náà àwa àjọba àti ẹ̀gbọ́n tí wọ́n náà àwọn tí mọ̀ ń ta fẹ́ tí wọ́n sì fún wa ní ta fẹ́. Ẹ já lókè lọ́ngbà tá a bá padà dé, á bọ̀ sí abala tí wọ́n ti mọ̀ fi orin dá wa lára yá. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín ní Ẹ Káàárọ̀ Oòjíire, òun náà ni ẹ já sí. Kí á tó lókè lọ́wọ́, a sọ fún yín pé abala tí ó kù ò ní kí àlejò wa kí wọ́n dá wa lára yá. Ẹ ṣe mọ̀ pé ní àwọn tí bá wa kó wá ní bíbà. Ní báyìí, kí á fún wọn láàyè, òun náà ni kí á jọ kájọ ṣe kí ni, kájọ jó. Àlejò wa, ó yá.
Ṣó ti yá?
Ó yá.
Bẹ́ẹ̀ni, eré ti yá.
Ẹ kí mọ́gún o, ọjọ́ máa o, ọmọ àjọ àjíyẹ àti jíyẹ. Ẹ kí mọ́gún o, ọjọ́ máa o, ọmọ àjọ àjíyẹ. Ẹ kí mọ́gún o, ọjọ́ máa o, ọmọ àjọ àjíyẹ àti jíyẹ. Ẹ kí mọ́gún o, ọjọ́ máa o, ọmọ àjọ
Ajíyẹ.
Ọ̀nà àrà mo dá ayé mi wọ́ ọ̀tẹ̀ mọ́ fẹ́.
Ọ̀nà àrà mo gbé iṣẹ́ mi wọ́ o, ọ̀tẹ̀ mọ̀ tó bá mú bẹ́ẹ̀ á ti bá bẹ̀ jẹ́ o, ọ̀tẹ̀ dì mú bẹ́ẹ̀ ọ́. Ọ̀nà àrà mo dá ayé mi wọ́ o,
ọ̀tẹ̀ mọ̀ mú bẹ́ẹ̀.
Ọ̀nà àrà mo dá ayé mi wọ́ o, ọ̀tẹ̀ mọ̀ tó bá mú bẹ́ẹ̀ á ti dà bẹ̀ wọ́ o, ọ̀tẹ̀ dì mú bẹ́ẹ̀ ọ́.
Ọ̀nà àrà mo dá ayé mi wọ́, ọ̀tẹ̀ mọ̀ mú bẹ́ẹ̀.
Mo fi ọba oníyè o, wọ mo gbẹ́kẹ̀lé o, ọba yìí. Mo fi màmá dójú tì mí o, ọba yìí. Wọ mo gbẹ́kẹ̀lé o,
ọba òye.
Ọba oníyè o, wọ mo gbẹ́kẹ̀lé o, ọba yìí. Màmá dáyé yọ̀ mí o, ọba yìí. Ìwọ mo gbẹ́kẹ̀lé
o, ọba òye.
Barrister Wọlé Adébáyọ̀. President Capital TV, Mewọ̀ṣẹ́ Ìbámá. Òkú tọ́jú wa náà ń dó ẹ̀gì. Ọba oníyè o, wọ́n mo gbẹ́kẹ̀lé o,
ọba òye.
Wọ́n fi màmá dáyé yọ̀ mí o.
Ọba òye.
Ìwọ mo gbẹ́kẹ̀lé o,
ọba òye.
Stephen Adéwọlé, Wọ̀ṣẹ́ Onítẹ̀mí, Ọláfẹ́mi, Wákà Ìtàjẹsẹ̀, Fọmìláyọ̀, ọba òníyè o, ọmọ gbẹ́kẹ̀lé o,
ọba òye.
Màmá dáyé yọ̀ mí o,
ọba òye.
Ìwọ ọmọ gbẹ́kẹ̀lé o,
ọba òye.
Àlíwò Olúṣọlá, Adéníyì Wọ̀ṣẹ́ Onítẹ̀mí, bóyá gbẹ́mi lé ọlọ́ gbẹ́mi lékè ayọ̀.
Gbẹ́mi lé.
Bóyá gbẹ́mi lé ọlọ́ gbẹ́mi lékè mẹ́lẹ́kùn wá.
Gbẹ́mi lé.
Bóyá dùn nẹ́nẹ́, òwe dùn nẹ́nẹ́ lọ́nẹ́ mi.
Dùn nẹ́nẹ́.
Bóyá dùn nẹ́nẹ́, bóyá dùn nẹ́nẹ́ lọ́nẹ́ mọ̀ yọ.
Dùn nẹ́nẹ́.
Bóyá dùn nẹ́nẹ́, òwe dùn nẹ́nẹ́ lọ́nẹ́ mọ̀ yọ.
Dùn nẹ́nẹ́.
Lọ́nẹ́ mọ̀ yọ. Lọ́nẹ́ mọ̀ yọ. Ení bí èní o. Èjì bí èjì ọ. Ẹ̀ta nìtọ̀gbà. Ẹ̀wọ̀n ọkọ. Lọ́nẹ́ mọ̀ yọ. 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 Bóyá gbémi lé ọ̀nà gbémi lékè mẹ́lẹ̀.
Gbémi lé.
Gbémi lé ọ̀nà gbémi lékè ayọ̀.
Gbémi lé.
Ọ̀nà gbémi lékè mẹ́lẹ̀.
Gbémi lé.
Ọlọ́ gbémi lékè ayọ̀.
Gbémi lé.
Èdùmàrè gbémi lékè ayọ̀.
Gbémi lé.
Ọ̀nà gbémi lékè ayọ̀.
Gbémi lé.
Ọ̀nà gbémi lékè ayọ̀.
Gbémi lé.
Gbémi lékè ayọ̀.
Gbémi lé.
Èdùmàrè gbémi lékè mẹ́lẹ̀.
Gbémi lé.
Ẹ̀kímọ̀gún o, òjò mọ́ o, ọmọdé àjíyè àti jíyè. Ẹ̀kímọ̀gún o, òjò mọ́ o, ọmọdé
àjíyè.
Èsì èsì o, èso nùyà ọmọdé èsì èsì o, èso
nùyà lọ́mọdé.
Èlé èlé o ọjà òṣòwò iye mi ò máa ṣọlẹ̀ àkájọ. Èlé èlé o ọjà
òṣòwò kíyè mi ò máa ṣọlẹ̀.
Mo fi láì kó lókè láì kó ló ṣọmọ mi tó láì yóò. Láì kó lókè.
Ṣé kò mọ̀ jọ? Iṣẹ́ olóòtú.
Ọ̀gá, ká pàtẹ́wọ́ fún àlejò wa.
Mi ò tí ì jó.
Ó sì kù kan tó tẹ̀
Tó bá yẹ pé mo rí full cream mi ni. Ẹ gbàgbé ẹ̀.
Ẹ tẹ ó sì kù kan tẹ́ bá wa ṣe gan, ẹ bá wa kọrin kí iléeṣẹ́ tá wà yìí gan fúnra rẹ̀ àti ètò tá wà yìí, Káàárọ̀ Oòjíire.
Kaftan TV. Káàárọ̀ Oòjíire.
Ẹ tún bá wa kọrin, kẹ́ bá wa fi kí àwa méjèèjì papọ̀.
Okay. Ṣé ó ti yá àbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ó ti yá.
Àtẹ̀wọ́ pẹpẹ okò gbẹ̀nìyàn o, àdúrà bẹ̀rẹ̀ okò gbẹ̀nìyàn o, àmàdáṣọ títọ́ omi ẹ̀, ìgbàgbọ́ bẹ̀rẹ̀ okò gbẹ̀nìyàn o.
Àtẹ̀wọ́ pẹpẹ kò gbènìyàn, àdúrà bẹ̀rẹ̀ kò gbènìyàn, àmọ́dáṣọ títọ́ omi ẹ̀, ìgbàgbọ́ bẹ̀rẹ̀ kò gbènìyàn.
Barrister Olúwọlé Adébáyọ̀, President Kaftan TV, mèwòsí onítẹ̀mí, wẹ́mọ̀dé awukọ́mọ́, wẹ́mọ̀dé awukaya, waka ibà ti ṣe, waka ọ̀nà gbégbá o, ọ̀rẹ́ mọ̀ ní ńlá ẹ̀, àtẹwọ́ pẹpẹ okò gbẹ̀nìyàn o, àdúrà
Àmín. Àmín.
Àdúrà bẹ̀rẹ̀ kò gbènìyàn, àmọ́dáṣọ títọ́ omi ẹ̀, ìgbàgbọ́ bẹ̀rẹ̀ kò gbènìyàn. Àtẹ̀wọ́ pẹpẹ kò gbènìyàn, àdúrà bẹ̀rẹ̀ kò gbènìyàn, àmọ́dáṣọ títọ́ omi ẹ̀, ìgbàgbọ́ bẹ̀rẹ̀ kò gbènìyàn.
Barrister Wọlé Adébáyọ̀, aláṣẹ Kaftan TV, mèwòsí ìbámu ẹ̀kí mogun ìyá ìjàmọ̀ ojúmọ̀ gbogbo dẹnu mi ọmọ amúlà méjì ojúṣe yẹ àwọn tàbújá collection. Àtẹwọ́ pẹpẹ kò gbé níyàn o, àdúrà bẹ̀rẹ̀ kò gbé níyàn, àmàdáṣọ títọ́ omi ẹ̀, ìgbàgbọ́ bẹ̀rẹ̀ kò gbé níyàn.
Àtẹ̀wọ́ pẹpẹ kò gbènìyàn, àdúrà bẹ̀rẹ̀ kò gbènìyàn, àmọ́dáṣọ títọ́ omi ẹ̀, ìgbàgbọ́ bẹ̀rẹ̀ kò gbènìyàn.
Àgbáyé ṣe yé odò kà ṣe lọ, ọ̀nà púpọ̀ odò kà ṣe lọ, ìdájọ́ mọ̀rẹ́dọ̀ bàbá lókè òwe.
Àgbáyé ṣe yé odò ká ṣe lọ, dọ́ni búkú odò ká ṣe lọ, ìdájọ́ mẹ́lẹ́dọ̀ bàbá lókè.
Àgbáyé ṣe yé odò ká ṣe lọ, dọ́nà búkú odò ká ṣe lọ, ìdájọ́ mọ̀rẹ́dọ̀ bàbá lókè wọ́.
Àgbáyé ṣe yé odò ká ṣe lọ, dọ́ni búkú odò ká ṣe lọ, ìdájọ́ mẹ́lẹ́dọ̀ bàbá lókè.
Ee, waka yú ọ waka bọ̀. Barrister Wọlé, dèdè crew Kaftan pátápátá. Waka yú ọ waka bọ̀, òwúdẹ yóò kó dùdà má bọ̀.
Wákàyú o, wákàbọ̀.
Waka yú ọ waka bọ̀. Barrister Wọlé. Ah, waka yú ọ waka bọ̀, òwúdẹ yóò kó dùdà má bọ̀.
Wákàyú o, wákàbọ̀.
Òwúdẹ yóò kó dùdà má bọ̀.
Wákàyú o, wákàbọ̀.
Òwúdẹ yóò kó dùdà má bọ̀.
Wákàyú o, wákàbọ̀.
Òwúdẹ yóò kó dùdà má bọ̀.
Wákàyú o, wákàbọ̀.
Òwúdẹ yóò kó dùdà má bọ̀.
Wákàyú o, wákàbọ̀.
Òwúdẹ yóò kó dùdà má bọ̀.
Wákàyú o, wákàbọ̀.
Àlejò wa, ẹ ṣeun, ó dá ó ga.
Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé gan.
Àsìkò náà ni ò tó torí orí mi kàn ń dìde ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Mm, Púpọ̀.
Ẹ ṣé gan.
Ó dáa, ẹ bá wa gba gbogbo àwọn èèyàn níyànjú, pàápàá jùlọ àwọn tí wọ́n fẹ́ yan iṣẹ́ orin náà láàyò. Bóyá wọ́n á ní, àwòkọ́ṣe.
Àtàwọn tó ń wò yín gẹ́gẹ́ bí ẹni yìí Àwòkọ́ṣe.
Bẹ́ẹ̀ni.
Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń wò mí pátápátá, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ìyá mi, ọ̀rẹ́ mi, gbogbo wọn. Ìmọ̀ràn mi sí wọn ni pé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe iṣẹ́ orin, ó gbọ́dọ̀ tẹríba fágbà. Tó bá ti tẹríba fágbà, wọ́n kàrò pé òun ṣoògùn ni. Because kò sí nǹkan tó máa dáwọ́lé tí ò ní yọrí sí rere tó bá ti ń fi tàgbà ṣe. So ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun fẹ́ ṣe ẹni iṣẹ́ gan ni, kì í ṣe iṣẹ́ orin nìkan, bó jẹ́ tíátà àbí ẹni iṣẹ́ téèyàn bá fẹ́ ṣe, èèyàn gbọ́dọ̀ máa tẹríba fáwọn àgbà.
Téèyàn bá yàn.
Àgbà, ohun tójú àgbà ti rí, bí ọmọdé bá ti ẹ̀gún orí òpó, kò lè ever rí, kò lè rí.
Kò lè rí lájẹ ẹ̀.
So ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe iṣẹ́, tó bá fẹ́ yan iṣẹ́ kíṣẹ́ láàyò, gbogbo àwọn àgbà tó ti ṣe ṣáájú, ó gbọ́dọ̀ máa tẹríba fún wọn, because kéèyàn lè tẹ́ pẹ́ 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 pẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀. Àgbàdùn alérò pé àwọn aráalé náà
Bẹ́ẹ̀ ni àwọn gbádùn. Èyí ló wá fẹ́ béèrè o pé tí a bá pè yín lọ́jọ́ míì, tí a bá pè yín lọ́jọ́ míì, ṣé ẹ máa jẹ́ wa?
Wọ́n máa jẹ yín.
Ẹ á tiẹ̀ gùn ju oní Bẹ́ẹ̀ àwọn jẹ wá,
Tọkàntọkàn náà àwọn ò jẹ wá.
Wọ́n máa jẹ yín ni.
sí wàhálà. Ẹ ṣeun, adúpẹ́ pé a pè yín, ẹ wá.
Ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin aráalé, ẹ ṣe mọ̀ pé àwọn Yorùbá ní níta bá ní báyìí òun náà là ń ná ní. Ẹ̀yin náà ti rí bí wọ́n ṣe fi orin tó ṣe fi ń gbé Oǹdó lárugẹ, tí wọ́n ń kọrin ní èdè àbínibí ti ìlú Oǹdó. Tí a bá rí ẹni tí òun náà fẹ́ kọrin, àmọ́ wá wò pé èmi ò ṣe wá máa kọrin ní èdè àbínibí tèmi nígbà táwọn tí wọ́n àwọn òyìnbó, àwọn Yorùbá Èkó wà ń bẹ̀ mú kẹ̀kẹ́. Ẹ̀yin náà ti rí pé wọ́n Oǹdó mo ti wá, wọ́n sì ń fi orin wọ́n fi ń gbé àṣà àti ìṣe Oǹdó lárugẹ.
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ ń gbé àṣà ìṣe wọn lárugẹ.
Ẹ̀yin náà, gbogbo ibi tẹ́yin náà bá wà, bóyá ẹ̀yin náà ní ẹ̀bùn orin àbí kan sí kejì, ẹ fi gbé àṣà àti ìṣe Yorùbá, pàápàá jùlọ apá tìtọ̀dọ̀ yín náà, ìlú tí ẹ ti wá, ẹ fi gbé lárugẹ kí àṣà Yorùbá kí ó tún lè túbọ̀ tẹ̀síwájú ni. Ẹ jẹ́ ká dókè lọ́hùn kí a darapọ̀ mọ́ èdè àyàn nígbà tí a bá padà dé, abala tó kù náà yóò mọ̀ tẹ̀síwájú. Ẹ má yín kó ń bẹ̀, à ń padà bọ̀.